Deal. And we are not the only one that is demanding that we exit Nigeria. There are others like the Awusana. The area, now, this is where Igboho came into the issue of Ibarapa. Mo kí Ajagun lẹ́ẹ̀kan sí. Àwọn tó mọ, èmi ò mọ genesis of why Igboho decided to stand for his people. But later tí mo bá Igboho dé Ìbàràpá, Tadé Gàgàn, mo rí bàbá Bóròdé. Many of you might not have seen him. I was privileged to be there. When I was looking at Igboho, I was looking at bàbá Bóròdé. Ṣé mọ̀ pé ìlà kan náà lọ́jọ́ kọ sójú? Ìlà tí bàbá Abóròdé tí Fúlàní pa ní Ìgàngàn, òun náà mà ní Ìgbòho kọ sójú ló kọ báyìí. Why then are we saying that the security of Yoruba land should not be given to somebody that is capable?